Wastani wastani.
Èmi àti wife mi tí.
Ah, èwo ni wife? Àbí wàá gbà mí ni? Ẹbẹ èwo ni ẹgbọ́n wife? Ẹ̀ bẹ́ẹ̀ wà níwà àti ẹ̀ ń tẹ́jọ́ ń court. God, good news lélẹ́yìí. It is a good news. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ọ̀la ní convention wa máa bẹ̀rẹ̀. Ewi convention. Mo wá fẹ́ kí Muyideen dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn torí láìpẹ́ láìpẹ́ yìí, ọjà ẹ̀ ti wà, ó ti bẹ̀rẹ̀. Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù náà?
Mo ti bẹ̀rẹ̀ ọjà láti last week.
Láti lọ́sọ̀ ló ti bẹ̀rẹ̀ ọjà?
Bẹ́ẹ̀ni.
Ó yá, ó ti bẹ̀rẹ̀ ọjà yẹn, then àti ó ti kó wọnú ilé ẹ̀, ó ti kó wọ̀, kò dẹ̀ tútù kó wọ̀. Why? A fẹ́ make sure pé because ó nìkan ò lè dágbé bẹ̀. Àwa náà ti wà lẹ́gbẹ̀ẹ́, a ti wà ní area camp báyìí. Òjò ti ẹ̀rọ gan lẹ́nì. Báwo lòjò lọ́dọ̀ ti yí? The rain was so heavy today. So òun àti ẹni tí wọ́n ń cut lọ́wọ́, à ń wo ẹni yẹn pray. We are doing so many things around family wọn bẹ́ẹ̀ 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 lọ. So a fẹ́ mọ what will happen nípa orí ọ̀fẹ́ Kristi. So báwo tí ẹ lẹ́ni yẹn ẹ̀ ń sọ̀rọ̀ náà?
À ń sọ̀rọ̀, a ti sọ̀rọ̀ darí lẹ́nu náà.
Westani westani.
Èmi àti wife mi tí.
Ah, èwo ni wife? Àbí wàá gbà mí ni? Ẹbẹ èwo ni ẹgbọ́n wife? Ẹ̀ bẹ́ẹ̀ wà níwà àti ẹni tẹ́jọ́ ń court.
Ń court.
Wife ni ẹni tó ti fẹ́ sílé, tó ti fẹ́ sílé ni. Ẹ̀yìn ń bọ̀ ọjà arákùnrin o, sọ́ra rẹ o. Ó yá, mò ń gbọ́.
Okay. So tá bá wo bí tá bá ṣe rò sí ṣá ọdún, Ọlọ́run ló mọ ọkọ.
Ó ti ṣe.
Network wọn mọ̀. Yeah. Network ni o, network, network. Ó dà báyìí, ibi ìdàbà yìí, network problem. So wálé, Ọlọ́run ló mọ ọkọ ìyàwó, kí ló pè é?
Ọlọ́run ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà.
Ọkọ ìyàwó ojú ọ̀nà. Ojú ọ̀nà ti bo? Sójú ọ̀nà Gbági àbò ojú ọ̀nà Àbújá?
Ọlọ́run ló mọ.
Muyideen, ká má parọ́, so oní. Ó ti wá.
Ó ti wá.
Ó ti wá. Network ni ẹ bá wa bá network wí o. So wá ní kí wá ló ń sọ báyìí, àwọn èèyàn ń gbọ́ ẹ o.
Mo nífẹ̀ẹ́.
Torí ẹ onífẹ̀ẹ́ rẹ̀ because Muyideen nìkan èmi tí mo, this what I mean, kò lè dá. Ẹ bá mú mọ́tì yẹn, ẹ bá ń ṣe, ẹ jẹ́ mú gẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ tó bá ti wá, àmọ́ wọ́n ní báyìí máa ṣe máa lọ wájú ta. Ibi wà right, wà right, wà right, down, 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 down. Go. Network ni o, camp wa ó lágbára dé.
Ó ti ṣe.
Ó ti ṣe. Olúwa bá ọ wí, network sọnù. Ṣé network sọnù ní ká pè àbí kí ni ká pè? Olúwa bá ọ wí. Ìwọ network, Olúwa bá ọ wí.
Àmín Jésù.
Olúwa, a ti bọ́ ibi tó dáa, a ti bọ́ síbi tó dáa. Sorry for the network. The rain was heavy today. The rain was heavy. But ẹ̀yin tí wọ́n bá wo live program wanu service, ẹ rí i pé agbára ni òjò yẹn. Nígbà tí a ń gbàdúrà, tí a wọnú àdúrà, when we begin to speak the tongues of heaven, when we begin to speak the language of heaven, Olúwa fi àmì hàn. Mi experience irú òjò tọ̀sán yìí rí. Ṣé bẹ́ẹ̀ ni? Òjò yẹn pọ̀. Òjò yẹn wọ́n ló ti já bíríìjì ọ̀nà ṣíṣẹ̀líkà ní lọ́nà Ìyànàgbàlá, ó ti já. Muyideen gbà ó, ṣé kí ni káwọn èèyàn máa retí látọ̀dọ̀ ẹ báyìí? Sọ̀rọ̀, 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 bọ̀dá.
Kọ́lọ́run bá mi fi àṣẹ sí ètò relationship tó wà láàrin mi àti.
Kọ́lọ̀ mẹ́sẹ̀ kí ni o sọ̀rọ̀ ókè o.
Kọ́lọ́run bá mi fi àṣẹ sí relationship tó wà láàrin mi àti ọmọbìnrin tá a jọ ń date, tá a jọ fẹ́ fẹ́ra ni.
Muyideen, ṣé o like àǹtí yẹn gan ni? Torí ọ̀rọ̀ rẹ̀ yé mi, o like wọn?
Mo like ẹ̀ gidi gan.
Ẹ mi gbọ́.
Mo like ẹ̀ gan, seriously.
Mo like ẹ gan, seriously. Mo like ẹ gidi gan. Ẹ ǹlẹ́ o, ẹ ọkàn ìyàwó ẹ ṣe bó ìwọ kọ́ ló sọ lọ́jọ́ kìnìún náà pé ẹni tó máa gbé obìnrin lẹ̀ yìí lè ṣe kinní kan wọ̀, yìí lè ṣe kinní kan ẹ.
Ìgbà ìmọ̀ ni.
Ẹ kílòkè kílòkè.
Ìmọ̀ nígbà
Ìgbà ìmọ̀ nìyẹn. Yéé, Muimui Muideen, eléyìí máa lágbára. Ó nígbà ìmọ̀ ni. Ó dà, ògo ní fọlọ́n. Camp láṣìwà. Mo fẹ́ sáré sọ àwọn nǹkan kan, then we will need our support. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, why ọ̀sẹ̀ ìlọ́sẹ̀ convention wa, mo jẹ́ irú ẹ̀dá kan tí ò fẹ́ yọ̀yàn lẹ́nu. Mi ò mi ká church ọ̀dọ̀ wa, àwọn tí ó kù díẹ̀ káàtó fún ló pọ̀ jù, ló pọ̀ jù, ló pọ̀ jù. Ṣẹ́dẹ̀mọ́, ìwọ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, má fara ní àwọn èèyàn, má fara ní àwọn èèyàn. Ọlọ́run ṣe tí ó ṣe, má fara ní wọ́n. Time tá a wà Nàìjíríà báyìí, nǹkan worse fún ọ̀pọ̀lọpọ̀. By the grace of God, àwọn èèyàn ń survive. Bẹ́ẹ̀ bó tilẹ̀ wù kó rí náà, àwọn èèyàn ń la mẹ́wàá kọjá, àwọn èèyàn la mẹ́wàá kọjá. So òjò yẹn ti ẹ̀rọ lọ́sàn-án débi pé, ah, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní, "Daddy, iṣẹ́ ni mo padà lọ sí ibi tẹ́ ti kúrò, ibi tẹ́ ti kúrò." Mo ní, "Ah, no, ibẹ̀ yẹn ò gbà yẹn mẹ́rin níbẹ̀. Ibẹ̀ yẹn tó bá gbà jù lè yẹn 500. A ti ń ka èèyàn 1,500 fún bíbá yìí, a ti ń ka èèyàn 1,500 ní bíbá yìí. So káwá tẹ̀sẹ̀ ní à ń lọ ibi tẹ́ gba èèyàn 500, bó la fẹ́ kó wọn sí? Olúwa ti tẹ̀ wá síwájú already. Ọlọ́run ti make plan bíbá yìí fún wa. So a ti ń ka èèyàn 1,500, 2,000 bíbá yìí. So ibẹ̀ yẹn dẹ̀ ní tó bá kún, tó bá kún pátápátá ní 500. So ògo ní fọlọ́n. Àti pé ibẹ̀ yẹn ti fẹ́ di school yẹn, church tá à ń lò tẹ́lẹ̀, àti fẹ́ sọ di school báyìí. Term tó máa wọlé táwọn bá ti gbọ́ dé, òun la máa sọ di school, máa di Àgbàlá Gabriel Nursery and Primary School nípa ògo fún Ọlọ́run. Mi sọ ilé ìfún wa, à ń bọ̀ nílé láti bíjì kan jẹta, wọ́n gbé bus church dání, ó ní accident, ó dẹ̀ ṣe díẹ̀. Ọlọ́run ṣeun, ẹnikẹ́ni ò farapa. Bẹ̀tí mọ́tò yẹn, wọ́n ní ká má tún ṣe, wọ́n ti gbé síbì kan torí injury pọ̀ lára ẹ̀ gan, injury pọ̀ lára ẹ̀ gan. So a dáwọ́ kan fún foundation tanika fẹ́ra Sienna, bẹ́ẹ̀ bí 1.3, àfi lọ tún Sienna wa ńgbà tá a lọ́dọ̀ bàbá sún èbèbè, a lọ́dọ̀ bàbá sún èbèbè. So Sienna wa takú, àfi tún ṣe nípa orí ọ̀fẹ́ lọ́hùn. Foundation àti church nílò bọ́ọ̀sì tó yarantí, bóyá Sienna, bóyá ọmọ bọ́ọ̀sì. We need it, we need it. Mi ìfẹ́ ó jáde tẹ́lẹ̀, but let me come out and say it. We need it, we need it. I need it, I need it. Bóyá Sienna, bóyá bus. So we need it. By the grace of God, I need it. Then ọ̀sẹ̀ convention yìí, everyday la máa máa jẹun, làwọn èèyàn máa jẹun church. Mo dẹ̀ ń wá ẹ̀yin tí ẹ lè dìde lálẹ́ yìí, tẹ́ ẹ lè dìde láti support ọ̀sẹ̀ convention yìí. Maybe you can give us bag of rice. Maybe you can olè ní kán bá gbé màálù wá, olè ní kán bá gbẹ́ran wá, olè ní kán bá gbogbo ẹ̀kọ́ lówó, gbogbo ẹ̀kọ́ lówó. Olè ní kán bá gbé diesel wá, olè ní kán bá gbé petrol wá, olè ní kán bá gbé gas wá. You can olè ní kán bá gbé àpò ẹ̀wà, because ọ̀la ọ̀la ń sìn á máa jẹ mẹ́mẹ́ lọ́la. At worst, fún convention wa, ìyẹn 3,000, 4,000 máa wà ń bí, torí gbogbo àwọn branches wa pátá ló máa wà ń bẹ̀. Then nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, mi ò fara ní anybody pé ẹ̀yin eléyẹ̀ lọ mú iye báyìí wá, because mo mọ táwọn èèyàn ń là kọjá, mo mọ̀, ó dẹ̀ yé mi. Mo mọ tí àwọn èèyàn ń là kọjá, mo mọ táwọn èèyàn ń là kọjá. People are facing a lot, àwọn èèyàn ń là tó pọ̀. So ọ̀la ń sìn a máa now àwọn náà kan náà lọ kó lálẹ́ yìí. So mo ń wo àwọn tí Ọlọ́run lè lò, tí wọ́n lè fún wa ní rice, big bags of rice, gàrí. Ọ̀la máa jẹ mẹ́mẹ́. Ọ̀la Monday mẹ́mẹ́, Tuesday white rice and stew pẹ̀lú ẹja kíká. Hey Olúwa, ó ti ń wọ ẹnìkan jẹ báwọn. Tuesday white rice and stew pẹ̀lú ẹja kíká. Wednesday là ń wo, à ń wo kí là ń wo fún Wednesday yẹn náà o? Kí là iṣu àti ata díndín. Thursday là ń wo ègbò àti ẹ̀wà, ègbò àti ẹ̀wà ní Thursday. Friday là ń wo òkèlè, Friday òkèlè. Oúnjẹ ẹ̀kan lójúmọ́ ni o, oúnjẹ ẹ̀kan lójúmọ́ ni o, oúnjẹ ẹ̀kan lójúmọ́ ni o, oúnjẹ ẹ̀kan lójúmọ́ ni o. So Friday là ń wo òkèlè, bóyá ẹ̀bà, bóyá àmàlà, bóyá fùfú. Saturday là ń wo jollof rice. Then Sunday, bẹ́ẹ̀ ṣe mọ̀, àmàlà. Àṣejàmàlà wa tán ni òjò ní òjá lè gbé. Àwọn tẹ́ ẹ dáwó fún, àwọn tẹ́ ẹ dáwó fún, àlè ha owó yẹn nírọ̀lẹ́ yìí.
We can't distribute the money for them this evening because a rí owó gbà ní cash. A dẹ̀ fẹ́ kó fún ọ. So ọ̀la lẹ máa wò wá live. A máa ṣe live lọ́la níbi nǹkan bí aago 1 àbí aago 2 ọ̀sán, aago 2 ọ̀sán, láti fún àwọn arúgbó ní owó tí ẹ dá fún wọn, 2.6 million èèyàn.
Yes, sir.
So God bless you, we love you. Àwọn nǹkan tí gbogbo ẹ bó ṣe ń lọ nìyẹn. A máa rí àánú gbà. Mo nílò ẹ̀yin 1,000. Bóyá Ọlọ́run lè lò yín, maybe 50,000, maybe 20,000, maybe 10,000. Mo mọ̀ lálẹ́ yìí, mo mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu. We have lots of things to do. Ìgbà tí mo rò lálẹ́, mo ní, ah, àmà ní tó pọ̀ láti ṣe lọ́sẹ̀ yìí. Mo kàn rò náà ni pé we have a lot of things to do this week. Normally gan, lọ́sẹ̀ yìí ó yẹ ká pa màálù lẹ́ẹ̀mejì torí ọ̀sẹ̀ convention wa ni. Gbogbo ẹni tó wò mí, ẹ máa rí àánú gbà.
Àmín Jésù.
Gbogbo ẹni bó bá mi, àwọn èèyàn bíi 6,000 lọ́wọ́ rẹ̀ fẹ́ tán wò lọ́wọ́, àwọn èèyàn bíi 6,000. Ẹ jẹ́ kó lọ pé 10,000. Mo fẹ́ rán àṣẹjáde. Ẹ ó máa ń jẹ́ ẹ̀kọ́ kan ni mo máa ń ṣe léyìí, kí n dédé jáde láti pray fún àwọn èèyàn. I want to pray for you. Gbogbo ibi tí ọ̀nà ti dí mọ́, ọ̀nà ńlá ń bẹ̀.
Àmín Jésù.
Gbogbo ibi tí ọ̀nà ti dí mọ́, ọ̀nà ńlá ń bẹ̀.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ share button, tí ẹ̀ ń tẹ̀, tí ẹ̀ ń tẹ̀, tí ẹ̀ ń tẹ̀, ohun tó ti dòkú, ohun tó ti kú láyé ẹ̀, ohun tó ti di ẹtì, Olúwa jí dìde.
Àmín Jésù.
Olúwa jí dìde.
Àmín Jésù.
Ẹ ṣàmì, Olúwa jí dìde.
Àmín Jésù.
Olúwa jí dìde.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ń click share button yẹn, àánú ni mo béèrè fún yín o. I ask for mercy upon your life. Gbogbo ẹ̀yin tẹ́ ń click share button, tẹ́ ń click share button, mo béèrè fún àánú tí kì í tán. Láàbùrò ìkà kúwà kàtàbà, àánú tí kì í dópin, àánú tí kì í tán, ó yẹ rí gbà.
Àmín Jésù.
Ẹ rí àánú yẹn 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 gbà.
Àmín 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 Àmín.
Ẹ rí àánú yẹn gbà. Ẹ rí àánú yẹn gbà. Ẹ rí àánú yẹn gbà. Ire pẹ̀lú àánú ni mo béèrè. Ire pẹ̀lú àánú ni mo béèrè. Yóò máa tọ̀ yín lẹ́yìn. Ire pẹ̀lú àánú yóò máa tọ̀ yín lẹ́yìn.
Àmín Jésù.
In the name of Jesus.
Amen.
Ẹ bá wo inú church lálẹ́ ìsìn, church ti kún. Àwọn èèyàn ló ń wọlé yẹn, church ti kún. So àfi máa gbé fídíò yẹn káàkiri torí network. Eh? One bag of rice, èló ni ná? 39,000. Ẹ ṣáà sọ pé ₦40,000. Ẹ̀yin wọ́n lẹ́nìkan ti fún wa ní bag rice kan lọ́sẹ̀ yìí, á lò tó 20 bag. Kí n tiẹ̀ ráwọn tí ó mọ̀ fún wa bag rice kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, bag rice kọ̀ọ̀kan, bag rice kọ̀ọ̀kan. Then ẹ̀yin tó lọ ẹ a máa màálù méjì, a máa pa màálù lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ yìí. Yes, wọ́n á dá màálù méjì dúlẹ̀ lọ́sẹ̀ yìí. Ní ministry mi, everyday wọ́n máa pa màálù lọ́sẹ̀ convention. Ní ministry mi, wọ́n á máa pa màálù ní everyday. Lọ́wọ́ tá a dẹ̀ wáyé àtúwọ̀sì tí wọ́n bá fẹ́ lọ bẹ̀bẹ̀ pé ẹ ṣáàjì amélé yìí lọ́dọ̀ òun màálù, wàá kó 300,000 dání pé o tiẹ̀ fẹ́ mú kékeré náà ní o, kì í ṣe tó àwọn èyí tó tóbi kan báyìí yẹn sọ. So gbogbo ẹni tó lọ́n fẹ́ lò dà, ẹ dìde. Gbogbo ẹni tí Ọlọ́run fẹ́ lò, ó yẹ gbéra. Ọlọ́run yóò máa ràn yín lọ́wọ́. Àṣẹ ìrànlọ́wọ́ ó máa bà lé yín. Àṣẹ ìrànlọ́wọ́ máa bà lé yín. Ẹ má dá wọn scam o, scam yín o. Ẹ ti mọ̀ pé account number wa is 0199131544, 0199131544. Donation yín alẹ́ yìí kò lọ anywhere o, kò lọ ọ̀dọ̀ arúgbó, kò lọ chọ́ọ̀chì ni o. Fún program tá a ní lọ́sẹ̀ yìí, chọ́ọ̀chì ni o. Ẹ jọ, ta lọ́lọ́run máa rán sí chọ́ọ̀chì yìí tó máa ra Sienna? Ọlọ́run lè lo èèyàn kan àbí èèyàn méjì, ẹlòmíì ní ó lè fún church lè mi lè ṣe kẹwàá ní wọ́n dáwó fún yàn kí wọ́n á yọwọ́ ẹni yẹn, kí mi Kristi ò ní jẹ́ kí wọ́n á yọwọ́ ẹni yẹn pé torí pé a fẹ́ ra nǹkan, kí wọ́n á kó làjì fún Jésù, mi ò ní jẹ́. Ẹ wo ní tọ́lọ́run ó ṣe yóò ṣe, tọ́lọ́run bá tí ì ṣe tán kó sì dúró ná. Rárá, gbogbo ohun tó o bá fi rọ́ kójọ, ojú ayé ẹ̀ ni ó ti tán. Kò sí ní tó dàbí pé kéèyàn jẹ́ olóòótọ́. Mika 6, ṣé Mika 6 verse 8 ní àbí Mika 7 verse 8? Mika 6 verse 8, ó ní a ti fi hàn ìwọ ọmọ ènìyàn, a ti fi hàn ọ́ ìwọ ọmọ ènìyàn, ohun tí Ọlọ́run rẹ ń béèrè lọ́wọ́ rẹ, bí kò ṣe kó o ṣe òtítọ́, kó o fẹ́ àánú.
In humility. Ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú Olúwa Ọlọ́run rẹ. It has been shown to you, O you woman, what thy Lord thy God want from you. Be truthful, love mercy and walk in humility. Bí kò ṣe kó fẹ́ òtítọ́, fẹ́ àánú, kò sì rìn ìrẹ̀lẹ̀. So gbogbo ẹni tó bá ti jẹ́ olóòótọ́ èèyàn. Network again. So kó o rìn ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ. 07054900751 ó ní nọ́mbà tẹ́ máa pè sí, 07054900751, 07054900751. Ẹ̀yin wo lẹ fẹ́ support? Ẹ jọ̀ọ́, please do, please do. We need it at the moment. Church need ẹ̀ gan. Church need ẹ̀ gan. Church need ẹ̀ gan. If you're supporting, please let me see your comment. Ẹ bá máa wọ comment àwọn èèyàn. We need bag. Ọ̀dà ìpẹ́lẹ́ nìkan ti fún wa ní bag rice, bag rice kan àbí? So wọ́n àti rí bag rice kan. A sì nílò up to 15, 16, 17 nípa orí ọ̀fẹ́ Kristi. A sì nílò rẹ̀. Tí ìbá wa ṣe bag rice tá à ń pín, ẹ mọ iye tá ti nílẹ̀, but we don't keep things we ẹ wọ́n bá mi sọ̀rọ̀. Hello, sir. Yes, sir. Yes, sir. Okay, sir. Yes, sir. Ẹ ṣé, daddy. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Thank you, sir. Yes, sir. Thank you, sir. Yes, sir. Ẹ ṣé, daddy. Yes, sir. Wọ́n fún wa ní ₦20,000 pẹ̀lú owó báàgì rice kan, ó jẹ́ 60,000.
Thank you, sir.
Mo ti rí ₦16,000 ń bí báyìí.
Ọwọ́ yóò máa rò pé o.
Bá mi wò pọ̀, mo lọ́mọ pọ̀ yẹn wà, mo lọ́mọ pọ̀ yẹn wà ní. 76,000. Very good. Please, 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 this week, ah, a nílò support lọ́sẹ̀ yìí. Ah, a nílò ẹ̀. The Lord bless you. Ẹ dẹ̀ máa rí àánú gbà. Ojú òde ní tì yín. Ọ̀tá ni kí ló ṣẹlẹ̀ ní church? Ee, kí ló ṣẹlẹ̀? Ọ̀ya yẹn kàn jókòó náà. Ariwo tí wàá pọ̀ ju. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Ẹ kàn address issue yẹn. So God bless you. We love you, we love you, we love you. Ẹ̀yin tẹ́ fẹ́ pè, ẹ̀yin tẹ́ fẹ́ pè, 07054900751. Ẹ má bá wọn comment. Tí n bá ti rán àwọn comment yẹn, mo fẹ́ máa sọ tẹ́lẹ̀, mo fẹ́ máa sọ tẹ́lẹ̀, mo fẹ́ máa sọ tẹ́lẹ̀ sí ayé àwọn tí wọ́n bá fẹ́ ṣe. Hello, ma. God bless you, ma. Hello, ma. Hello, ma. Yes, ma. Olúwa ṣe, ma. Bẹ́ẹ̀ ni, ma. Yes, ma.
Mo fi nǹkan kan ránṣẹ́ rọ̀lẹ́, mo lè send receipt sórí fóònù.
Ah, ẹ máa rí àánú gbà mà, ojú òní tì yín.
Àmín, àmín Jésù.
Yes, ma. God bless you, ma. Ẹ ṣé, ma.
Yes, sir. Yes, sir. Ẹ ṣé. Ẹ bá mi kí àwọn mummy àti everybody.
Yes, ma. Yes, ma.
Yes, sir. Ẹ ṣé, sir.
Yes, ma.
Bye, sir. Yes, sir. Yes, sir.
Ah, in fact, mo tún rẹ tó send ₦250. Ẹni ẹ try. Sórí ètò lẹ́wà, sórí àdúrà lẹ́wà. Yes, ma.
Ẹ káalẹ́, sir.
Àdúrà ń ta lẹ́ẹ̀kì ṣètò. Yes, ma. Ẹ ra ma.
Yeah, mo fẹ́ san ìdá mẹ́wàá
Ẹ fẹ́ san ìdá mẹ́wàá yín.
For the ministry so ma.
Ẹ màá ẹlẹ́fẹ́ san ìdá mẹ́wàá yín àbí?
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ ti jẹ́ ìtẹ̀wọ́gbà lórúkọ Jésù. Ó ti jẹ́ ìtẹ̀wọ́gbà already. Ọ̀run tẹ́wọ́gbà in the name of Jesus. Ẹ ṣé, mummy. God bless you.
150,000.
150,000. Wow. Àdúrà yín gbà.
Àmín Jésù.
Má ìbéèrè yín ṣẹ.
Àmín Jésù.
Àánú jẹ́ ti yín.
Àmín Jésù.
Ẹ ṣàṣetì mọ́ o.
Àmín Jésù.
Ní ìgbà tẹ́wà tó ń san ìdá mẹ́wàá, ẹ san jù báyìí lọ.
Àmín Jésù.
In Jesus' mighty name.
Amen.
God bless you, ma. Ẹ ṣé, mummy. God bless you. We love you. Ẹ ṣé, ma. Yes, ma. Yes, ma. Yes, ma. Yes, ma. Ó yá, kán lọ kọ́sà àwọn tó ń pariwo yẹn. Ó yá, 07054900751. We ní àti ẹ̀ nílò Sienna yẹn.
Foundation wa à ní rà, ẹnìkan ni ó gbé fún wa. Ẹ àrà ẹ Ọlọ́run máa gbé àwọn èèyàn dìde, wọ́n máa wà wá sínú káàmpù ni. Ẹ lọ kan tí mò ń sọ lẹ̀, kì í ṣe ibi tí foundation yìí dé dúró, màá ẹ̀ṣẹ̀ máa dúró pé afẹ́ra ṣe náà ọmọ dáńtó kò bọ̀. No, mi tẹ tí má máa sọ̀rọ̀ lórí ẹ̀, má kàn máa sọ pé àti rí bọ́ọ̀sì o, má kàn máa sọ bẹ́ẹ̀ ni. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé Ọlọ́run máa gbé àwọn kan dìde. Àwọn àdè kan gbé wá ni, bóyá wọn ò lọ rà, bóyá wọn náà ni wọn kàn gbé wá ni. Àwa tí ẹ̀kọ́ rí Sienna náà mọ̀ mú mi sí iná ẹ̀ tẹ́lẹ̀. After Sienna, kí ni àmọ́ bọ̀? Ọmọ bọ̀s. Àwa náà ò kánjú táàbà ó kúrà á ti rà á pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń ṣe bẹ̀. Iṣẹ́ pọ̀ lọ́rùn wa, iṣẹ́ pọ̀ lọ́rùn wa. God bless you, lovers. Ẹ máa rí àánú gbà. Ó yá, ta lọ́lọ́run tó rán sí wa lálẹ́ yìí? Ta lọ́lọ́run tó rán sí wa? Ta lọ́lọ́run rán sí wa lálẹ́ yìí? Ta lọ́lọ́run rán sí wa? Máa bá ń gbé kọ̀ yẹn, 0707549 0, ₦20,000, 20,000. God bless you ma. Ẹ máa rà àánú gbà o. Ẹ ṣe rere o. Ẹ rí ìrànlọ́wọ́ o. God bless you. A dúpẹ́ gan. Ẹ máa gbà. Ẹ jẹ́ máa pray fún yín ni. Ẹ jẹ́ 20,000 kan náà ti wọlé. Ẹ máa rí àánú gbà. Ọlọ́run ṣe convention ti dùn, convention ti dùn, convention ti dùn. Pàápàá in tó bá mi jù ni pé àwọn èèyàn gbọ́dọ̀ jẹun ní convention. 20,000. Ṣó ti ṣe padà?
Bẹ́ẹ̀ni sà.
Àwọn èèyàn gbọ́dọ̀ jẹun. Ẹ ṣé o. 07 ẹ ₦5,000. Mo rán àṣẹ sí gbogbo ẹni tó ṣàmì, ilẹ̀kùn àánú tí ò ní tì, ó ṣí fún yín báyìí. Ilẹ̀kùn àánú tí ò ní tì, mo ló ṣí fún yín báyìí. Mo fẹ́ máa wo àwọn comment ẹ̀yin, mo fẹ́ máa pe orúkọ níbi comment section. Mo fẹ́ máa pe orúkọ, ṣé ò sáwọn tó ń type ń bẹ̀ ni? Ilẹ̀kùn àánú tí ó ti tì, Olúwa ṣí padà fún yín.
Àmín Jésù.
Ló pé 5,000. God bless you. Ẹ máa rí ìrànlọ́wọ́, ẹ máa rí àánú, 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 ẹ máa rí ìrànlọ́wọ́, ẹ máa rí àánú. Ọ̀run àánú ṣí nítorí yín.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí ẹ dìde tán torí convention now, òjò tó rọ̀ ní ọ̀sán, àgbàrá ẹ̀ ya wọnú camp. Wọ́n wá ní ká ṣe gọ́tà, wọ́n ní ká ṣe gọ́tà. Gọ́tà yẹn wá ṣe é. Tabalẹ̀ tí ń ṣe é, that means pé a ti nílò interlock, àbí? A ti nílò interlock. Bá a ṣe ń sọ yẹn, roughly 4-5 million gbọ́dọ̀ jókòó ńlẹ̀. Wẹ́ kò sí tọ́lọ́hún ò lè ṣe àti ipá la gọ́tà. Àárọ̀ là ń sìn, katapila máa wọ bí àbá làkọ́tà èyí tó ń ṣiṣẹ́ yóò tí kú ń bí látijọ́ yìí. Katapila ti ń ṣiṣẹ́, kì í kú ń bí látijọ́. Òun náà ń ṣiṣẹ́ everyday ló ń ṣiṣẹ́. Ẹ bá wọn àwọn comment yẹn sẹ́, mo fẹ́ máa pray fáwọn èèyàn, mo fẹ́ pe orúkọ àwọn èèyàn lẹ́nu mi, mo fẹ́ gbàdúrà fún àwọn èèyàn tí wọ́n ń dá sí gbogbo ẹ̀ lálẹ́ yìí pé kí ojú má ṣe tì wọ́n, kọ́tà má yọ̀ wọ́n, kí wọ́n rí àánú Ọlọ́run gbà, kán ṣe rere, kí ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó ṣí fún wọn. N kò jù bẹ́ẹ̀ lọ. Àánú Ọlọ́run ti jẹ́ tiyín, àánú Ọlọ́run ti jẹ́ tiyín. 07054900751, 07054900751. Ẹ bá wọn comment yẹn, mo fẹ́ máa pray fáwọn èèyàn. ₦5,000. Kí lórúkọ wọn? Mo fẹ́ máa gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe yẹn, ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Àánú ti jẹ́ tiyín.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ láti òkè ti jẹ́ tiyín.
Àmín Jésù.
Orí yín ò ní gbàbọ̀dé o, ọ̀tá ò ní yọ̀ yín. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ò ní tì, ó ṣí fún yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Hello ma, God bless you. Bẹ́ẹ̀ ni, mo wà live, live lawa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ma.
Okay, mo fẹ́ fún 50,000 láti Amẹ́ríkà.
Ẹ fẹ́, wow, ẹ fẹ́ fún wa ní ₦50,000. Mummy, God bless you. We love you. Ẹ 150,000. Ah, ẹ̀yin.
Ẹ ṣé o.
Thank you ma. Ẹ ṣé mummy, ẹ máa rí àánú gbà. Yes ma. Ah, Olúwa ó ṣe. Ah, Olúwa, Olúwa ó ṣe o, Olúwa ó ṣe o, Olúwa ó ṣe o. Ah, ẹ̀gbọ́n, mo ṣe ń ronú lálẹ́ yìí.
Mo sáà jágbe máwọn èèyàn ni pé ẹ wo, ẹ yóò lè máa tó ṣe bí.
Gbàdúrà fáwọn èèyàn yẹn ó yá.
Yes ma, God bless you ma. Ẹ máa rí àánú gbà ma, ẹ máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run, ojú òde ní tì yín, bẹ́ẹ̀ ni yóò rí. Ọlọ́run á san fún yín o.
Àmín Jésù.
Ẹ ó ṣe rere, bẹ́ẹ̀ ni kó lọ yín ó padà. Jésù Olúwa wa. God bless you, mami.
Àmín lórúkọ Jésù.
Yes ma, yes ma. Ah, bẹ́ẹ̀ bá ṣe ń rò ló ṣe máa ń rí. Mo ti jókòó lálẹ́ pé, ah, I dey need support o. Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe. Ẹ má lọ fọ́sọ̀ àwọn scammers o, please. Ẹ má fọ́sọ̀ àwọn scammer o. Ẹ má fọ́ tá bá ti ń chat, anybody tó bá ti ń chat yín, èmi kọ́. Èyí tẹ́ ẹ chat mi gan, ṣé mo ti reply? Torí lálẹ́ ìsìn 32,000, 32,500 kìíní kan, 32,557 ló wà nínú chat box mi. So God bless you. Ah, ẹ̀yin èèyàn, àṣẹ nífẹ̀ẹ́ church tó báyìí. Oh, God bless you. Mo ti gba comment kan náà sí ẹ̀ máa fún wa ní ₦50,000. Wow, Ọlọ́run ti ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, ah, Ọlọ́run ṣeun. Ah, convention ọ̀sẹ̀ yìí ti dùn, convention ọ̀sẹ̀ yìí ti dùn. Tí n bá ti pa ọgbọ́n ẹ̀pọ̀ lálẹ́, iye tó bá jẹ́ máa post ẹ̀, máa fi wú yín lórí pé adúrú ń tẹ̀ ṣe lẹ́nu alẹ́ èrè tẹ̀ bá tán bá tán bá ti táwọn ìbá ti da lálẹ́ yìí, gbogbo ohun táwọn èèyàn ń ṣe, yes, ní tó bá ti jẹ́ máa kì í ṣe fún show off, kẹ́ ẹ fi lè mọ̀ pé no, àṣà àtúnṣe nǹkan kan lálẹ́ yìí. Yes, mo fẹ́ fi wú yín lórí, mo fẹ́ ká fi gbé Ọlọ́run ga. 35,000. God bless you, God bless you.
Ẹ ṣé o, ẹ máa ráàánú gbà o.
Ẹ ṣé o, ẹ ṣé o, God bless you. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Mo rí sí àwọn donation kan. God bless you, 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 God bless you. Ẹ̀yin tẹ́ ń support, ojú òní tí yín o.
Àmín Jésù.
Keep supporting the church of God, keep supporting. So nta mo mọ̀ àdáwó bọ́ọ̀sì, ẹ má owó bọ́, ẹ má dáwó Sienna. Ọlọ́run ó lo àwọn kan wọn, Ọlọ́run alàyè ń gbọ́, ẹni tó pè mí ń gbọ́. Ọlọ́run ó lo àwọn kan, wọn á dẹ̀ gbé débí. Ẹ lọ kan tí mo sọ ilẹ̀, ó lè jẹ́ inú convention yìí mi mọ̀, but Ọlọ́run ó lo àwọn kan, Ọlọ́run ó lo àwọn kan, wọn á dẹ̀ gbé wá. We need that bus, I need it gan. Àwọn ọ̀nà ẹ̀yọ́ tá a ní, I need it. A ti tún yẹn ṣe. So ntọ́ so wọ́n gbé kan lọ ara àwọn bọ́ọ̀sì tẹ́nìkan gbé fún àgbà kan tá a gbé lọ l'accident. So wọ́n ní ká má tún ṣe, ó dẹ̀ ti godo, wọ́n gbé síbi kan. So Sienna wa yẹn, wọ́n ti ṣe engine sí, wọ́n ṣe òun ń ṣiṣẹ́ ti church, ó ń gbá àwọn èrò káàkiri. Ti crew gẹ́gẹ́ tá à ń gbé lọ fún foundation, ìyẹn ni ò sí kankan mọ́. Tàbá ń lọ, tàbá fẹ́ jáde ń sìn báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run alàyè ń gbọ́, wọ́n á ní láti ẹsẹ̀ wọ́n ẹ́ kílẹ̀ ọjọ́ tá à ń lọ ọ̀dọ̀ wa Èkó, ìbòlẹ̀ lọ́lẹ́kọ̀ọ́ náà, bàbá búròbúrò àbí kílẹ̀ ṣe, ẹ sọ̀rọ̀ náà. Ṣáta mọ́tò ni, ṣáta mọ́tò ni. Ẹni lẹ́ni yẹn gbà tram flow, ó gba 110,000. Aṣáta mọ́tò ni, ó gba 110,000. Wọ́n lè pa wà lánàá nǹkan wa, wọ́n kàn rí pósí, ó dẹ̀ ń lọ nìyẹn. Mo mọ̀ pé Ọlọ́run máa lo ẹnìkan. I believe, I believe, I believe, I believe in the name of Jesus. I believe it is well with me. So wow, 10,000 àwọn donation kan. God bless you, we love you. Ẹ ṣé o, God bless you. We love you, we love you, we love you, we love you. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ojú òní tì yín o. Ah, gbogbo ẹnu tí ó jẹun lọ́sẹ̀ yìí, wọ́n ti ń súre fún wa. Gbogbo ẹnu tí ó máa jẹun lọ́sẹ̀ yìí, wọ́n ti ń súre pé ọ̀nà wa máa là. Ẹ bá wo comment yẹn, mo fẹ́ pray fáwọn èèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe é tí mi ò rí orúkọ yín tẹ́ ń ṣe, àtẹ̀yìn tí mo rí, àánú dá padà fún yín.
Àmín Jésù.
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 Àánú dá padà fún yín. Èmi kọ́ lẹ máa ń ṣe fún, Ọlọ́run mà ní. Ọlọ́run wa tún wá kọ́ lẹ̀ ń ṣe fún, ara yín lẹ̀ ń ṣe fún. Jẹ́ n tún sọ, èmi kọ́ lẹ̀ ń ṣe fún o, Ọlọ́run ni o. Ọlọ́run tún wá kọ́ lẹ̀ ń ṣe fún, because Ọlọ́run wà òkè, ẹ lè ṣe nǹkan kan fọlọ́run. We are too small to do anything for God. À ń bo àwa mélòó?
A kéré láti ṣe ohunkóhun fún Ọlọ́run. Kí la fẹ́ ṣe? Àwọn erùpẹ̀ lásán lásán. Sáwa láṣẹ nǹkan fọlọ́ àbọ̀lọ́ ni ó ṣe nǹkan fún wa? Ẹ sọ̀rọ̀. Ọlọ́run ni ó ṣe nǹkan fún wa, àwa kọ́ la ṣe nǹkan fọlọ́run. Náà ẹ ṣe fọlọ́run, ara yín lẹ̀ ń ṣe fún. Ara mi ni mò ń ṣe fún, ara yín lẹ̀ ń ṣe fún. Wàá gbà á, wọnú kà, ta ló kọ́ ṣe fún mi tí mi ò ní san? Bẹ́ẹ̀ à ń ṣe lórúkọ Ọlọ́run ni, Ọlọ́run yóò dẹ̀ san. Ẹ mọ̀ ṣe o, ẹ mọ̀ ṣe o, ẹ mọ̀ ṣe o. Agbẹ́bọ́wọ́ kejì lánàá, sáà ní àbíjẹta? Ṣèjẹta ni?
Ìjẹta.
Agbẹ́bọ́wọ́ kejì tó máa sáàbù toilet àti kọ́ bíi 20 toilet síbẹ̀ yẹn. Ògo ni fọlọ́run. Wọ́n ti gbẹ́bọ́wọ́ rẹ̀ ń jẹta. Iṣẹ́ ti lọ gan lábẹ́nú.